Do you know most painful part of it in this country? Do you know most painful part of it? Is a victim to be crying out for justice. Another thing is for the society to leave the person, to give the person listening here. You don't understand? Ìyà méjì ò lè jòkú ìgbẹ́. If the government are not helping us to track down Iyabo Ojo for justice on Lizzy Anjorin's matter, Idumata's matter, Fola's matter, Naira Marley's case, Mohbad case, if the government are not tracking down Iyabo Ojo for proper justice, then we should not silence the victims. Let them come. I've been coming here with my evidence, innit? And I've been connecting the dots. You don't understand? Now, ìwọ Kádíjà, ọwọ́ àrò wípé irú ìwọ wàá fẹ̀mí àtẹ̀mí àwọn ọmọ ẹ̀ wàá fi dí kòtò ìbànújẹ́, wàá fi di fún mi. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, Kádíjà. Ó rò pé ọ̀rọ̀ orí burúkú tẹ̀ ń ṣe lórí TikTok lèmi wá ṣe ń bí. I'm not doing cruise here. I've said it. I have forgiven my oppressors more than 10 times. And the last time I am coming for face off, I said I have forgiven you guys more than 10 times. If you guys come back, I'll be here standing firm. I've already said it. If you love yourself and your children, stay away from Iyabo Ojo's case. When Iyabo Ojo was destroying innocent people for donation and monetization, you were not there. What have you done to secure in lives of Baba Ijesha? What have you done to secure in lives of Mohbad? What have you done to exonerate Naira Marley? You all joined hands together with Iyabo Ojo to destroy a lot of successful people in the society. Wọn ò bí pọ̀ rí ìyáláyé ẹ̀dá Kádíjà ojú abẹ. Mo kọ́kọ́ wá gbéṣù ẹ̀ wá ni. Tí n bá máa ẹ́ńtà ìyá ẹ̀ àtàwọn ọmọ ẹ̀ àti bàbá ọmọ ẹ̀ àti ìyá àti bàbá ẹ̀, wà ké wá yọ àlà. Ó rò pé mò ń bẹ ṣeré. Ó rò pé mò ń bẹ ṣeré. Ó dìmùlẹ̀ ètè mi, ẹnu mi, ó dìmùlẹ̀, ó dìmùlẹ̀ Kádíjà. Àfi tó o bá momi látẹ̀ni lọ tọmọtọmọ ẹ̀. Ìyábọ̀ Òjó, àfi tó o bá momi látẹ̀ni lọ tọmọtọmọ ẹ̀. Fọláṣadé Sàríù, àfi tó o bá momi látẹ̀ni lọ tọmọtọmọ ẹ̀. Gbogbo yín tẹ̀ ń gbèjà Ìyábọ̀ àti tí Ìyábọ̀ Òjó ń gbèjà, àfi tẹ́ ẹ bá momi látẹ̀ni lọ tọmọtọmọ yín. Tẹ́ ẹ bá momi, tó bá jẹ́ pé irọ́ ni Ìyábọ̀ Òjó àti Fọlá gbé wá, bẹ́ẹ̀ bá bí gbọmọ ẹ jẹ kòrò, ẹ mú kòrò, ẹ rí kòrò, ẹ wẹ̀ kòrò, ẹ sùn kòrò, ẹ faṣọ kòrò bora tọmọtọmọ yín. Bẹ́ẹ̀ ni mo sọ. Kádíjà, ó rò pé mo wá ṣeré ń bí ni. Àrá pa bàtà pa jiwọnjiwọn etí ẹ. Wàá rí kòrò lórí àwọn ọmọ ẹ, wàá rí kòrò lórí ayé ẹ, wàá rí kòrò lórí gbogbo nǹkan tó dáwọ́lé tọmọtọmọ ẹ. Àti wo àti Ìyábọ̀ Òjó, tọmọtọmọ Ìyábọ̀ Òjó, ẹ rí kòrò. Orí kòrò ní tewúro, adùn òní gbẹ̀yìn títí yín, torí ẹ ti dalẹ̀, ẹ ti dalẹ̀. Torí ìkorò tó jẹ́ tewúro ńgbà tó ń bọ̀ wálé ayé, ó ní fún ọ̀bà àgbà díẹ̀ lòun máa pẹ́ lára ewúro. Àmọ́ ìwọ, nígbà tó ń bọ̀ wálé ayé, ó ní ìkorò ikó bẹ́ẹ̀ kálẹ̀. Ìwọ Kádíjà, ìkorò jẹ́ tiẹ̀ àti Ìyábọ̀ Òjó àti Fọláṣadé Sàríù àti gbogbo ìṣẹ̀dá tẹjọ́ ń blackmail mi tọmọtọmọ yín látẹ̀ni lọ. Púọ́ àbálẹ̀ èṣù. Ó rò pé mo bẹ́ẹ̀ ṣeré ni? Àbọ̀ rò pé mo kàn ní time àwa jókòó máa bá yín rojọ́? Kádíjà, wàá rí korò lórí ara ẹ̀, wàá rí korò lórí àwọn ọmọ ẹ̀, wàá ṣẹ̀sín jáde láyé ni. O ò ní jẹun ọmọ, ò ní jèrè ọmọ. Gbogbo ohun tó ń dùn nínú ẹ lórí àwọn ọmọ ẹ àti wo àti Ìyábọ̀ Òjó á di korò lójijì. Dìgbàdìgbà là ń gbókù pópó náà. Wọ́n á gbé àwọn ọmọ yín wá bá yín lé dìgbàdìgbà nínú àgbàrá ẹ̀jẹ̀. Àdàbíjẹ́ òjè pè àdàbí ni mo gbé wá. Tó bá jẹ́ pé òtítọ́ ni Ìyábọ̀ Òjó sọ nípa mi pẹ̀lú Fọláṣadé Sàríyù, ọmọ lálùjọ, ọmọ kíkẹ́ lọmọ àdàbí, tẹ́pọ̀ òtítọ́ náà gbé wá. Tí ò bá ń ṣòtítọ́, lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà, porogodo ayé àlù fún yín jó tọmọtọmọ yín tẹ̀ǹtẹ̀lé Ìyábọ̀ Òjó. Bẹ́ẹ̀ ni mo sọ. Àdàbíjẹ́ òjè pé o rò pé mò ń ṣeré ni. Ọ̀run á ba tiẹ̀ jẹ́, Kádíjà. Ọ̀run á fi ẹ́ ráre. Àwọn tó nílé ayé á fi ẹ́ ṣẹ̀sìn. Ilé ọ̀gẹ́rẹ́ àgbàbọ̀dé fún ẹ, Kádíjà, àti wà àti Ìyábọ̀ Òjó. Omi ló gbé kalẹ̀ sórí ẹ̀, ò ní jèrè. Ọmọ ló bí sórí ilé ọ̀gẹ́rẹ́, ò ní jèrè ẹ̀wà àti Ìyábọ̀ Òjó. Kò sí nǹkan tó bá dáwọ́lé lórí ilé ọ̀gẹ́rẹ́, ìwà àti Ìyábọ̀ Òjó ò ní jèrè. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. A victim has been crying látijọ́ ọjọ́ yìí. Even if the government did nothing about Iyabo Ojo's case, what about the society? We keep attacking the government that the government are not working. What about individuals? Why is individual not working? Why are the individuals, why are they not working? So Ìyábọ̀ Òjó ti bà ti Naira Marley jẹ́, kí Naira Marley move on, àbí?
How many people ló ti jáde tó ti ṣerú nǹkan tí Ìyábọ̀ Òjó ń ṣe fọ́mọ lọ́mọ? Èèyàn mélòó ló ti jáde tó ṣerú ẹ̀ fọ́mọ Ìyábọ̀ Òjó? Mò ń béèrè ni. Àwọn ìyá àti bàbá tí Ìyábọ̀ Òjó ti bà tiwọn jẹ́, èèyàn mélòó ló jáde tó ṣerú ẹ̀ fún Ìyábọ̀ Òjó? Gbogbo àwọn ògo wẹ́rẹ́.